Aláròye máa wí o.
Ó ń rúgbòó bọ̀. Buhari, El-Rufai, Amaechi àti Òsínbàjò kò sí níbi ìpàdé ìgbìmọ̀ ẹgbẹ́ APC làbújá. Ìpàdé pàtàkì ẹgbẹ́ APC wáyé lọ́jọ́rùú wíṣídẹ̀ẹ́ ọjọ́ 26 oṣù kejì ọdún yìí, níbi tí àwọn àgbààgbà àti lóókọ-lóókọ nínú ẹgbẹ́ náà wáyé ní olú iléeṣẹ́ ẹgbẹ́ náà tó wà nílùú Àbújá. Ṣùgbọ́n ó jẹ́ ìyàlẹ́nu pé àwọn àgbà ẹgbẹ́ náà bíi olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari, igbákejì rẹ̀ Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, Rotimi Amaechi àti àwọn tó lórúkọ míì kò yọjú síbi ìpàdé náà. Aláròye gbọ́ pé ohun tó fà á táwọn ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú náà kò ṣe wá síbi ìpàdé pàtàkì ọ̀hún ni pé ọ̀pọ̀ nínú wọn kò dùn sí bí ààrẹ Tinubu ṣe ń ṣàkóso ìjọba orílẹ̀-èdè yìí àti ti ẹgbẹ́ òṣèlú APC. Àwọn míì tí wọn kò tún sí níbi ìpàdé ọ̀hún ni Káyọ̀dé Fáyẹmí, olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá tẹ́lẹ̀ Ahmad Lawan àti Fẹ́mi Gbàjàbíàmílà tí í ṣe olórí òṣìṣẹ́ nínú ìjọba ààrẹ Tinubu báyìí. Ṣá o, gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà tó wà níbi ìpàdé ọ̀hún ni wọ́n láwọn fòǹtẹ̀ lù pé kí ààrẹ Tinubu tún lọ́ọ́ dupò náà ní ọdún 2027 kó lè parí sáà kejì rẹ̀ gẹ́gẹ́ bí àwọn aṣáájú rẹ̀ gbogbo ṣe lo ọdún 8 lórí àlééfà. Báwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà ṣe ń kọrin pé ààrẹ Tinubu ló máa lọ lọ́dún 2027, pé kò sáàyè fẹ́nìkankan, bẹ́ẹ̀ ni inú ààrẹ Tinubu pàápàá ń dùn. Nínú ọ̀rọ̀ rẹ̀, àgbà ẹgbẹ́ òṣèlú APC tó tún jẹ́ alága ẹgbẹ́ ọ̀hún, Alhaji Abdullahi Ganduje, rọ ààrẹ Tinubu pé kó pèsè ilé ńlá fún ẹgbẹ́ òṣèlú náà nílùú Àbújá láti lè fi kọ́ ilé ẹgbẹ́ tuntun, nítorí pé èyí táwọn ń lò lọ́wọ́ yìí kéré láti gba gbogbo ọmọ ẹgbẹ́ náà. Lára àwọn gómìnà ìpínlẹ̀ tó wà níbi ìpàdé náà ni gómìnà ìpínlẹ̀ Edo Monday Okpebholo, gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Aiyedatiwa, gómìnà ìpínlẹ̀ Benue Isaac Lawrence Alia, gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí, gómìnà ìpínlẹ̀ Kaduna Musa Sani, gómìnà ìpínlẹ̀ Nasarawa Abdullahi Sule, gómìnà ìpínlẹ̀ Yobe Mai Mala Buni, gómìnà ìpínlẹ̀ Kogi Usman Ododo, gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, gómìnà ìpínlẹ̀ Niger Mohammed Umar Bago, gómìnà ìpínlẹ̀ Jigawa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yàtọ̀ sáwọn gómìnà wọ̀nyí, akọ̀wé àgbà fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí George Akume àtàwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n jẹ́ ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n wà lórí ìjókòó ní ọjọ́ náà. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.